Àwọn wáàsí orí ibú bẹ́ẹ̀ ti ṣe bí ọdún mélòó sẹ́yìn ló sọ àwọn ọmọ kí odò lórí ibú.
Ọkọ náà ọmọ kọmíṣánná ní ẹ̀yìn àbá nígbà tẹ ẹ bá sàṣì wọn torí wọn bá yí tán, wọ́n wá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn, wàá fẹ́ wọn. Olórí ibú làáfà tó bá wí bẹ́ẹ̀.
Ọmọ tí ń bá rán ní pààtì èèyàn rí.
Nínú ọmọ.
Nínú ọmọ láyé, wọ́n ṣàlùkò tún náà sí ìlú.
Kí láì ṣe?
Ókè, ẹ̀yin tẹ́ ń bú wa.
La ilaha illallah.
Níjọ́ tó gun orí oyè máàmù nílùú dàrú.
Ayé mi o.
Ìlú pín.
Àmọ́ pé kó lọ pààyàn. Àbẹ́ni tó gbé aláboyún, tó sì pa aláboyún, tó sì kó ọmọ ẹ̀ sílẹ̀ yìí. Ṣé wáàsí tó ṣẹlẹ̀ ńná ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ sílẹ̀? Abéèrè àbọ̀mọ. Oníkálukú ti sọ ẹ̀dùn ọkàn rẹ̀. Wáàsí tán ti ṣe tẹ́lẹ̀ o. Ọkàn wa ò mi sì dùn. Bàbá wa Oníkíjìpá ìyẹn Múfútí,